Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí òsì.
Bàbá lẹ́gùn bàbá ẹni òjò bí ò bá jómọ́, wọn kì í mú èèyàn sí o. A ò bẹ́nikẹ́ni lọ, ká dá dúró báyìí náà la fẹ́. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí máa ń ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Gbogbo ẹ̀yin ojú tẹ̀ ń wò mí yìí, mo mà kí yín o. Mo kí yín kú déédéé àsìkò yìí. Mo sì kí wa pé a kú gbáradì fún odindi mega rally tó máa wáyé ní ìlú Nàìjíríà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Ní agbára Ọlọ́run Ọba, ara ọ̀tọ̀ náà ni tòní náà tó jẹ́. Tó mo rò pé gbogbo wa náà láti mọ orúkọ mi. Àwọn èèyàn máa ń béèrè ẹ̀ sọ orúkọ yín. Ẹ orúkọ mi, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà lórúkọ tèmi. Àwọn ọ̀kànnì tẹ́ bá ti ń wò wá, YouTube ní, Facebook ní, Instagram ní, ẹ máa bá wa buwọ́ lu channel wa, kẹ́ ẹ sáyẹ̀nsì pé mo follow yín. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, ẹ follow wa. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, ẹ follow wa ń bẹ̀ náà. Ẹ̀yin tẹ́ wá wò wá lórí YouTube, ẹ bá wa buwọ́ lu channel wa, kẹ́ ẹ tẹ subscribe, kẹ́ ẹ sì tẹ aago notification bell. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ẹlẹ́dàá pẹ́ẹ́rí ó tún ṣàánú wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ lájọ sódàárọ̀ o, títí wọ́n di àlùkìyámọ̀ ọmọ wọn tún wá sáyé mọ́. Ayé wọ́n ti pé bìbà sí ilé wọn báyìí, wọ́n ti ń ṣètò bí wọ́n ti sin wọ́n. Ọlọ́run tí ò jẹ́ kémi àti yín wà ńbẹ̀, ẹ̀jẹ̀ àjọ dúpẹ́ fọlọ́run. Lónìí a fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí ò yé ọmọ Yorùbá. Tẹ́ bá wò látọ̀sẹ̀ tó kọjá, ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀, ẹ rí i pé à ń pe ọmọ Yorùbá ṣàkíyèsí. Bá a ti ń pe ọ̀dọ́ là ń pe àgbàlagbà, bá a ti ń pe ọ̀dọ́ là ń pe àgbàlagbà, láti pè wá ṣàkíyèsí pé àwọn nǹkan kan wà tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Ohun tó kan ẹlòmíì, kò sí bó ṣe dàgbà tó, ohun tó kàn ni pé báwo ni ìyàwó ṣe máa jẹ, tọmọ ṣe máa jẹ. Kò sí tó kàn lórí ọ̀rọ̀ pé kí ni condition, kí ni tó fà gan tó fi gbé wa sí condition tá a wà yìí. Ẹ bá délùú òyìnbó, tọmọdé tàgbà wọn ni wọ́n rí jẹ tó ń rí mu. Kí ló wá ṣe àwa tó jẹ́ pé jíjẹ mímu dọ̀rọ̀? Bó o bá ti kàwé nílùú òyìnbó, tó o kàwé, tó o rọ́jú kàwé, tó o ní certificate ẹ lọ́wọ́, kò possible kó máa fi certificate ẹ ṣe POS. Kò possible kó máa fi certificate ẹ gun márúwá. Kò possible kó máa fi certificate ẹ gọ̀kadà. Àwọn tá a tiẹ̀ sọ yóò tiẹ̀ sí lọ́hùn. Kí ló wá dé tó jẹ́ ìlú wa? Ṣáì lówó lọ́wọ́ wa ni. Sam Nàìjíríà ní bastard money.
Gbogbo ẹnu ni mo fẹ́ fi sọ lónìí pé lẹ́yìn China, lẹ́yìn China, mi ò rí ẹni tó ní ọrọ̀ ajé tí owó wọlé fún tó Nàìjíríà. I'm stand to be corrected. Lẹ́yìn China o, mi ò rí ọrọ̀ ajé tí owó ń wọlé sí tàbí ìlú tó ní owó tó Nàìjíríà mọ́ lẹ́yìn China. Amẹ́ríkà gan yájú ni, torí pé owó àwọn Áfíríkà làwọn yẹn fi lọ́ fi ń lògbà. Amẹ́ríkà ní Europe ní irọ́ náà pa. Wọ́n á dẹ̀ máa pera wọn developed country, but ta ló fà á? Àwa la fà á. Láìpẹ́ yìí ni wọ́n mú mi ti ẹ̀ governor, president country wo níná tí wọ́n sì mú láìpẹ́ yìí, billions of dollars lóríṣiríṣi denomination, dollars, pound sterling, ó ń gbé travel out. Kì í ṣe Nàìjíríà bọ́. Mi ìrántí country yẹn mọ́. Tí kì bá ṣe Ghana, á jẹ́ country kan. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, gbogbo tí ìjọsùn 3 lọ, mo wà nú ẹ̀ tó gbé news yẹn, mo fi ṣe program láìpẹ́ yìí. Different accounts, different accounts, I mean different naira, different money, dollars wà ń bẹ̀, pound sterling wà ń bẹ̀. Màá rántí country yẹn kí n tó kúrò lórí ibi tí mo jókòó yìí. Ṣebí ti country yẹn la sọ yẹn, Nàìjíríà ńkọ́? Oríṣiríṣiríṣi wọn, oníkálukú ló ní. Kò sí bẹ́nìkan ti rúlùlù ìrí tàbí ó wà nípò nílùú yìí, ẹnì kọ̀ọ̀kan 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 ló ní foreign account tán lọ kó owó wa pamọ́ síbẹ̀. Gbogbo ẹni bá lówó tó fẹ́ ná, kó open dollar account ní Nàìjíríà, kó kó dọ́là síbẹ̀, kí wọ́n máa rí dọ́là yẹn lò Nàìjíríà, kí báǹkì Nàìjíríà máa rí dọ́là yẹn yáwọn èèyàn ọmọ Nàìjíríà, káwọn yẹn náà máa fowó yẹn ṣe business ní Nàìjíríà. Kẹ́yìn wá wò bóyá ọrọ̀ ajé wa ò ní dìde. But situation tó jẹ́ pé látòkè bọ́ sísàlẹ̀, látòkè bọ́ sísàlẹ̀ ló ti jẹ́ wípé olè làwọn tí tá à ń kó sípò. Kí la fẹ́ ṣe sí? Ẹ dárúkọ ẹnìkan nínú ẹni tó ti lopò rí Nàìjíríà tàbí tó sì wà nípò tí kò ní account nílùú òyìnbó. 2015, nígbà tí wọ́n máa market olórí Àbújá fún wa, wọ́n sọ fún wa pé ó nìkan ṣoṣo ló jẹ́ pé kò nílé l'Àbújá, ó nìkan ní o. Èmi náà pé Ọlọ́run máa ṣàforíjì o, Ọlọ́run máa ṣàánú wa o. Ó tiẹ̀ dùn lẹ́nu tèmi jù. Àní mo sọ́ra mi di Korea ni tí mo bẹ̀rẹ̀ sí ní announce ládùúgbò, mo fẹ́ kú, àfi bí ẹpẹ́ bí mi ni. Aṣáǹfọwọ́ ara wa gbẹ́ grave. Ọlọ́run má jẹ́ àjẹ́ síbẹ̀. Ṣé bóun ló ń dájọ́ wa lójú yìí? Mi tí ẹ fẹ́ gbọ́ kán sọ̀rọ̀ ẹ̀ láì dáa, máa ti gbé wulẹ̀, máa gbápẹ̀rẹ̀ wọ̀, máa sọ̀rọ̀ bí ẹni pé bàbá mi ni, ẹni tí mi ò mọ̀ rí, tí mi ò rí rí. Irọ́ tó pa fún wa náà la gbọ́, and we so much have hope pé òun ni messiah tá à ń retí, láì mọ̀ pé Lucifer tá à ń retí gan ni wọ́n. Ohun tó fi market fún wa nìyẹn pé you before you know it, eléyìí ò ń ṣo ní. Kódà ńgbà tó rí táyà tán, wọ́n fi sí petroleum kìíní kan, ó lóun ò gba salary. Gbogbo ẹ̀ la gbọ́ ńgbà yẹn, gbogbo propaganda oríṣiríṣi, corruption. Òun ló máa lóòótọ́ lóòótọ́. Ẹja sardine nínú agolo, mo jẹ́ tì, sardine ti di, ó ti di odindi mẹ́jọ. Mo dẹ̀ kà báyìí, one, two, three, ẹja nú sardine tó dẹ̀ tóbi. Mo kà one, two, three, ó dẹ̀ di mẹ́jọ, eight. Ah, gbogbo nǹkan dẹ̀ ti sáré yí padà. Lóòótọ́, a ṣe fíìmù lásán là ń wò nígbà jẹ́ top to bottom là ń gbọ́, àṣẹ ordinary film là ń wò. Àṣẹ tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Bí eré bí eré bí eré, a pe ọ̀rọ̀ náà ní ọ̀wẹ̀, ó padà di àró mọ́ wa lọ́wọ́. Àbá mọ̀ pé ọ̀wẹ̀ àtàró yàtọ̀tọ̀. Wọ́n bá bẹ̀yàn lọ́wẹ̀, bó bá wùyàn kó ṣe ni.
Àmọ́ àárò gbèsè tó o ti jẹ ni o gbọ́dọ̀ san. Àwa ń pè lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ ni, ó padà di àrùn mọ́ wa lọ́wọ́. Ṣe bóun rèé? Kí la wá bá bọ̀? Kódà àwọn tí wọ́n ní dignity tẹ́lẹ̀ kán tó pè wọ́n sí ipò tán wà yìí, wọ́n máa débẹ̀ tí wọ́n máa ń kéèpì wọn jẹ màní. Àwa náà mọ̀ wọ́n, mi ò ní dárúkọ kẹ́nìbọ̀dì bá máa sùn mí fún láìpẹ́. Ṣe bá rí wọn, ṣe bá rí tútọ́ ń pa, ṣe bá rí táwọn náà ń ṣe. I couldn't imagine one human rights lawyer kan wà nínú wọn tó ń pèsè ipò lọ́wọ́lọ́wọ́ tó wà nípò yìí. Gbogbo wa mọ̀ òun gbèjà aráàlú ní tẹ́lẹ̀, àfi bí ẹni pé kí ni wọ́n fi jẹ kò sí ṣókọ ló wà ní ìṣáàjì àwọn ará òkè ọ̀hún. Ó débẹ̀ tán, lòun náà bá fọ̀fọ̀kúfọ̀ lẹ́nu ní à lágbájá ṣó lè sọ ọ̀rọ̀ ìjáde ṣá, lẹ́ni tá a lè fògùn ẹ̀gbà rí tẹ́lẹ̀, tá a rò pé èèyàn ńgbò náà ti ń jẹ dọ́là. Yorùbá ti sọ pé ẹni tí ó bá ti jẹ dòdò, ẹnu ò lè sòdodo láéláé. Ṣé ẹ gbọ́ pé àwọn ọmọ wa nígbà kan ti gbọ́ táwọn náà ń gbọ́ ní táwọn wípé wọ́n ń ba future youth jẹ́ rèé? Ṣé ẹ gbọ́ pé NANS, National Association of Nigerian Students, àwọn náà dìde sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèjà pé ẹ dá àwọn bàbá wa lóhùn, ẹ dá àwọn lecturers wa lóhùn. Ṣọ́ wa ready boko ọ̀rọ̀ yẹn, wọ́n tún sue àwọn lecturer ẹ̀ sí court. Where is the education in this country? Kò sí o. In terms of education, ẹ gbàgbé ẹ̀, wọ́n ti bà future wọn jẹ́. Kò sí future of education Nigeria. Gbogbo ẹnu mi sọ, ká máa wá bá lọ bẹ́ẹ̀ níṣe. Nígbà 2015 tó sọ fún wa kọ́ ló ń ṣe, nígbà tí Jagaban máa gbé wọn dé láti ó lulẹ̀ tán ní kán dìde, ẹ má lulẹ̀ mọ́, dìde máa bọ̀. Ó gbé wọn délẹ̀ Yorùbá, àwa náà tẹ́wọ́ gbà wọ́n ni, tá a sọ pé kò sí irú wọn sẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní tá à ń gbọ́ ń gbà náà, anti-corrupt, incorruptible president làwa rò pa fẹ́ ní. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n fi jújú dùdù wá lójú, wọn ṣàkàdá bra bí wọ́n lọ máa ń pè. Àwa náà rò pé ah, kódà ara àwọn kan tí wọ́n sá, tí wọ́n ní ejò kówó mì, kìíní kan kówó mì, torí pé wọ́n ò mọ̀ pé káwọn ṣe sùúrù, freeland sì máa wà. Tẹ́rù ń ba gbogbo àwọn yẹn náà gbà náà. Kí ló wá padà ṣẹlẹ̀? Ajá ti padà sí di èbí ẹ̀. Bóòbò lásán ni wọ́n bóbò wa, wọ́n fi jújú jù wá lójú ńgbà yẹn ni. Àwa rò pé bóyá òótọ́ náà fẹ́ ṣòdodo. We thought we have seen the Messiah, but unfortunately, ẹni tó túbọ̀ wá lọ kó iyọ̀ tó dà sí inú egbò wa la gbà síbẹ̀. Everyday ni Fúlàní sọ fún wa páwọn jù wá lọ, àwọn ò ń ṣe ẹgbẹ́ wa. Ní Àrẹwà nìkan, they have 19 local government, 19 governors, 19 states làwọn nìkan ní 19. Kápalẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ South South, ká gba gbogbo wa papọ̀. Bá a bá pa gbogbo wa papọ̀ sà, àìdíbì kan. Mo dẹ̀ rántí dáadáa pé Miyetti Allah ń sọ fún wa wípé àwọn lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn làwọn rule, and àwọn tún máa padà, wọ́n làwọn tún máa padà síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń prepare for 2023, ẹ yá mi létí yín o. Don't be surprised wípé tó bá di 2023, ẹ lè má rí bó o, ẹ lè má rí bó o. Ẹ jọ̀ọ́, bá mi dá ẹni lóhùn, ẹ jọ̀ọ́. Ẹ bá mi júwe ọ̀nà fún. Ẹ lè má rí bó o. Ìdí rèé, ìdí rèé o. Gbogbo ẹnu ni mo sọ pé Tí ẹ bá ṣọ́ra, kò nídìí bí ẹ bá ṣọ́ra. Ó dùn mí pé mi dẹ̀mọ̀ pọ́rọ̀ èmi ò ń practice tí máa sọ tẹ́lẹ̀ tí bá dé di camera, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá ṣe darí mi ìmọ̀ pé mi máa darí mi dé irú ọ̀rọ̀ yìí. Last year, June to be precise, it was June, not July. Mo fetí ara mi gbọ́, mo dẹ̀ fojú ara mi wò. Kódà mo ṣe fídíò lé lórí níbi tí secretary wọn ti padà pánsìn àwọn náà, àwọn bandit ẹgbẹ́ wọn náà náà pa. Níbi tí secretary Miyetti Allah ń gbà yẹn tó sọ pé kí wọ́n bá òun bẹ́ẹ̀ tiẹ̀ 2023, àwọn ti ní plan táwọn ṣe sílẹ̀, báwọn làwọn máa padà wá rule, pé torí àwọn ní deficit 4 years sílẹ̀. Fídíò Sowore tí mo play lánàá, Sowore said presently British ò colonize Nigeria mọ́, but in terms of spirit, spirit wọ́n sì wà ń bẹ̀, pé bọ̀tá ló colonize wá sí. Ó ní àwọn ọmọ ìyá wa tó wà láàrin ìwà náà colonize wa, and àwọn ọmọ ìyá wa kọ́, àwọn Fúlàní ni. Even kì í ṣe Haúsá, Fúlàní ni. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti ń láwọn wá látàrí wà, ẹ wo kí ni tribe wọn, tó fi dórí Abacha, tó fi dórí Babangida, gbogbo wọn pátá. Wọ́n lè bí wọn sí káàkiri o, wọ́n lè bí wọn sí kí ló ń pè ìlú Babangida yìí, Niger State, wọ́n lè bí wọn sí Kano, wọ́n lè bí wọn sí anywhere, but I'm telling you just sincerely wípé ìran Haúsá kan ò ṣe lórí rí Nàìjíríà o, ìran Fúlàní ni. Ẹni wà bẹ́ẹ̀ as a governor nísìn Kaduna State, Senator El-Rufai, ọmọ olúbólẹ́pẹ̀. Gbogbo ẹnu mo fi sọ pé Fúlàní ni, ìran Fúlàní ni, kì í ṣe ọmọ Kaduna by tribe. Wọ́n lè bí síbẹ̀ ló fi bá rẹ̀ Kaduna, bọ́ ìran ẹ̀, ìran Fúlàní ni. Ganduje Kano, ìran Fúlàní ni. Governor Sokoto State, ìran Fúlàní ni. Ẹ wá sọ fún mi, ẹbí wọn pé níbo ni ìlú Fúlàní Nàìjíríà yìí? They have no state, no country. They come all the way from outside. Àwọn kan Senegal, àwọn káàkiri bẹ́ẹ̀ náà ti wá. Àwọn tó wọlé yìí nísìn láti ìlú míì tí wọ́n wá sí Nàìjíríà, tó wá situate sí Nàìjíríà, táwọn náà bá jókòó síbí tí wọ́n tẹ̀ pa, tán bímọ síbí, tán ṣe gbogbo ẹ̀bí, àwọn ọmọ wọn máa padà claim Nàìjíríà, tán tiẹ̀ fẹ́ claim ilẹ̀ Yorùbá pàápàá. Ọlọ́run nìkan ni ò ní fún wọn ṣe. Tán fẹ́ claim ilẹ̀ Yorùbá. Kò wá sí nǹkan míì fún mẹ̀kúnnù ju wípé kágbà bí ọpẹ́ bọ́n ṣe ṣe wá ní 2020. Ẹ má jẹ́ àgbàgbé sósùn 2020, gbogbo òlú káàkiri the whole country ni wọ́n fún àwọn èèyàn wọn ní kí ló ń pè, palliative. Èmi lé èmi lọ́mọ Germany, ó dẹ̀ bímọ méjì nígbà náà. Ọmọ yìí sọ fún mi pé wọ́n máa kanlẹ̀kùn lé àwọn láàárọ̀, àwọn ò ní dáhùn. Tó bá ti tó bí 30 minutes, àwọn àṣílẹ̀kùn. Tó bá máa ṣílẹ̀kùn, oúnjẹ tí, oh God, Ọlọ́run o, oúnjẹ tí wọ́n máa jẹ ṣúlẹ̀jọ́ yẹn ti wà lẹ́nu ọ̀nà, àti envelope owó tí wọ́n máa kí náà ń fowó àwọn ṣe wọ́n fi ra àwọn kan sọ́ọ̀tì ẹ̀ jáde lọ rẹ́ nìtẹ̀. Oúnjẹ tí wọ́n máa jẹ ó wà ní ẹnu ọ̀nà àtowó sínú envelope. Wọ́n tún ń bọ̀ lọ́la, wọ́n tún ń gbé bọ̀, wọ́n tún ń gbé bọ̀ lọ́la. Ẹ̀yin tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, ẹ̀yin náà lè jẹ́rìí sí i. Ṣèjọba Amẹ́ríkà ò fún yín palliatives tí wá ń bí ẹbí àwọn governors wa pé báwo náà ṣe ṣe nígbà tí gbogbo state gba tiẹ̀, wọ́n yà lọ wá warehouse, wọ́n yà lọ wá warehouse until tọ́lọ́kú bá dẹ́mú yẹn gbé, tí ojú kálé tójú kákó, tá a rójú kára wa. Ọmọ lágbájá ló ṣe president ní Yorùbá Nation, àbí? Wọ́n á ti mọ bàbá ẹ̀, wọ́n á ti mọ ìlú tó ti wá, wọ́n á ti mọ ìdílé tó ti wá. Bàbá ẹ̀gbọ́n á ti mọ̀ pé òun wà captive. Bàbá ti máa kọrin ẹ̀ sí létí.
Mo mọ̀ pé báwọn náà Yíbò náà bá gbà tí wọ́n ti gbogbo ní kálukú dúró ẹ̀, mo mọ̀ pé ohun tó ní, because n tí ò mú Awólọ́wọ̀ free láti kó owó Yorùbá jẹ nígbà tó wà ní premier, táyé dẹ̀sí tójú dẹ̀sí dọ́dọ̀ o. Ní ìgbà náà o, corruption ò tí ì lórúkọ o. Wọ́n ì fún corruption lórúkọ báyìí Nàìjíríà. Wọ́n tiẹ̀ ti ní kì í ṣe corruption, wọ́n tún ti sọ lórúkọ kan láìpẹ́ tí mo ṣe ránṣì àbí kí náà pè wọ́n ní kì í ṣe corruption, wọ́n tún ti sọ lórúkọ míì. Then wọ́n gbé nǹkan tó máa fi tọrọ ẹ̀ tì lẹ́gbẹ̀ẹ́, bargaining plea. Everybody now went, wọ́n lọ wá store tí wọ́n máa fi kó oúnjẹ tó tọ́ sí mi àti yín sí. Àwọn tá a fẹ́ kúlé lórí tá à ń kọrin òsánà kìnìyẹn o. We forgot things so soon, so so soon. Mi mọ reason tá a fi máa ń tètè gbàgbé nǹkan lù yìí. Kò dẹ̀ sí nǹkan tó fà á. Kò sí bí yà ṣe lè jẹyàn tó. Ìjọ tó bá fojú kan 100,000, 200,000, ọjọ́ ẹ̀ ló máa gbàgbé gbogbo ìyà tó ti jẹ sẹ́yìn. Kébi máa pààyàn kan gan-an nísìn, kọ́kàn dìrẹ́nì kọ́kàn déédéé, kó kàn pa ògúfe, kó kàn gbóhùn tó ti ṣe ní barbecue, kó gbé fún, kó ṣe rice sí, á gbàgbé ibi tó ti pa sẹ́yìn. Ohun tó ń ṣe wá gan nìyẹn. Àwọn ẹni yìí mọ̀ wá mú gan, wọ́n mọ̀ wá mú gidi tààrà. They know what to do and they know how to do it. They know we are very poor. They know how to treat us. They know how to deal with us. Ẹ bá bá wọn sọ wọn ní ọmọ nǹkan tó jẹ wọn, tó bá rówó ara wọn wálẹ̀, and it is true. Wallahi, it is true. Tá bá rówó, ara wa máa ń wálẹ̀ ni. Anybody tó bá pè rẹ̀ politician, tó bá dé àdúgbò kan sí, tó gbé bullion van tẹ̀ lára ẹ̀ dé, kò sí bẹ́ẹ̀ gbé báwọn èèyàn ṣe lè máa bínú ẹ̀ tó. Èrò pítìmù lèrò máa rí lórí ẹ̀. Because of what? Torí 100,000, torí 1,000 tó fẹ́ rà. Àgàgà kó lọ́jọ́ jẹ́ ìdìbò, tẹ̀ka fún mi, jẹ́ kí n rí, jẹ́ rí sáì pé mi ló dìbò fún lóòótọ́, I will give you 1,000. Wà láwọn èèyàn dìbò. They will forget. N tí mo dẹ̀ sọ lánàá ni pé owó tó ń fún wa yẹn, n tó ń sọ fún yín ni pé gbogbo tó ń jẹ́ infrastructural facilities, gbogbo amenities tó yẹ kó provide fún yín, wọ́n ti fi 10,000 tán fún yín yẹn rà. Good education tó yẹ káwọn ọmọ yín ní, 10,000 tán fún ẹ yẹn ni wọ́n fi rà mọ́ ẹ lọ́wọ́. Good motorable road tó yẹ kẹ́ máa apply, wọ́n ti fi 10,000 yẹn rà á. Omi tó yẹ kó provide fún wa, wọ́n ti fi 10,000 yẹn rà. Kò fẹ́ẹ̀ sí ilé kan mọ́ nísìnyí sá, kò fẹ́ẹ̀ sí ilé kan mọ́ pé èèyàn kọ́kọ́ lé o, ó gbọ́dọ̀ mọ bó ṣe máa rówó bọ́ o, tàbí kó gbẹ́ kànga àti ẹ̀rọ tí bẹ́ẹ̀. Láyé àtijọ́, bẹ́ẹ̀ bá kọ́lé tán, àwọn plumber ló níṣẹ́ tó kù, because ẹ ti mọ̀ pé máa fa omi. Níbo la ti fẹ́ fa omi sí? Èmi ti fojú kan omi ẹ̀rọ last l'Ógùn State as a whole. Mo ti fojú kan omi ẹ̀rọ last bóyá 10 years ago pé omi ẹ̀rọ yọ o. Wọ́n ti declare state of emergency fẹ́rọ. So kànga ní ká máa rọ́ síkùn tá èkú, ìyẹn ti mọ́ra. Wọ́n dẹ̀ fún wa ní, a fún wọn ní mandate, wọ́n dẹ̀ promise wa iná NEPA. Virtually every month ni wọ́n fún wa ní bill, exorbitant bill tí òun ṣe bill kéékèèké. Ilé tèmi, just two bedroom, three bedroom flat, I am paying 12,000 every month. Kí ni mò ń lò ó? Ẹ bá dénú ilé mi, ẹ rí pé mi ní kankan o. Telly ẹyọ kan, ṣíà ṣé ṣíà lóná, fan bàbá tán ti pálọ̀ àlọ́tán àlè tán ti yàrá. Ó dẹ̀ dalẹ̀ bá ti lọ láàárọ̀ ti tó dalẹ̀ ká tó wọlé. A ti gbé náà wá kó NEPA sí, and yet we pay 12,000 every month. Iná òun àtúnwá ní rí lò. Wọ́n wá sọ fún wa pé crazy bill náà ń pè wọ́n fún lórúkọ pé crazy bill. Ara àwọn tó ń san 50, 60,000 in a month, iná tá a rí lò. Who is fooling who? Whereas Bóyá máa tiẹ̀ sì ṣe nǹkan kan, bóyá campaign wọn nígbà yẹn, bóyá ká máa replay ẹ̀, káwọn ibi tó ti ń promise wa, ká máa wá bí wọ́n léèrè pé ẹ jọ̀ọ́, ṣé ẹ fulfill promise yín? Or if you are to rate yourself ní gbogbo promises yìí, if you are to rate yourself pé báwo lẹ ṣe fulfill ẹ̀ tó, can you give yourself 10 or 20%? Gbogbo palliative tán fún wa ń gbà yẹn, ọpẹ́lọpẹ́ àwọn boys tán ṣe SARS ni wọ́n lọ bá wa tú wọn jáde. Èkó náà ti kọ́ discover ẹ̀gbára, kódà tọba-tọba ló gbé sínú ilé, wọ́n wá tọ́jú ẹ̀ pamọ́, wọ́n fẹ́ fi ṣe election. Oúnjẹ tó tọ́ sí èmi àti yín, àwọn náà tì wá mọ́lé o. Yorùbá lẹ́ni tó bá sajá mọ́lẹ̀ tàbí tó sẹran mọ́lẹ̀ ló máa pèsè tó máa jẹ fún ẹ̀yin lẹ tì wá mọ́lé. Oúnjẹ tó tún wá tọ́ sí wa. The funniest part ni pé there was a time gbà tán fáwa, wọ́n fáwa náà ládùúgbò wa, wọ́n try gan, wọ́n fún wa ní bako bag. Musari pọ́n gbé gbogbo nǹkan náà sínú bako bag mẹ́fà, bako bag mẹ́fà. Gbogbo landlord association, ilé tí kìí ṣe lé 500 àbí 1,000 tó wà community, different communities, wọ́n wá ní pé kí community kọ̀ọ̀kan gba bako bag kọ̀ọ̀kan. Nígbà tá a tú bako bag, community kọ̀ọ̀kan ò dẹ̀ less than èèyàn ilé 100, 200 yóò. Nígbà tá a máa tú bako bag, kí la bá ń bẹ̀? Abá rice náà, wọ́n dì sínú nylon, bóyá ló tóke méjì. Ẹ̀wà náà, the same thing. Wọ́n wá kó Maggi ẹyọ mẹ́fà sí i, sachet butter ìyẹn lọ bóyá bíi mẹ́rin, tíì kan wà, wọ́n ní three in one, mi ìfẹ́ ṣe advert fáwọn yẹn, ìyẹn náà lọ bíi mẹ́rin, sachet ẹ̀gbọ́rọ̀ bíi mẹ́rin ní fódìdí community. Nígbà tó wá sọ̀rọ̀, mo ní kò le, wọ́n ti bá wa pín. Ẹ jẹ́ kó ní kálukú wa lọ lé, ká lọ mú ṣíbí ìmù kan wá, ká máa wá bu rice ṣíbí ìmù kankan, ẹ̀wà ṣíbí ìmù kankan, kó ní kálukú máa gbé lọ àárín family ẹ̀ kó lọ máa sè. Àti gba palliative, no money, nothing. Ṣé bẹ́ẹ̀ yìí tẹ́ wàá lu òyìnbó tẹ́ ń wò mí, ṣé bẹ́ẹ̀ ṣe gbà nìyẹn? And these are the people that are still coming back pé ká wá dìbò fáwọn. That is why tó fi jẹ́ pé they saw us as fools. Ẹbẹ́ rí tó fi yíjó lọ́sùn, bóyá máa jójú ẹ̀ wọdún 8 ènìyàn, ẹ fẹ́ ẹ̀kọ́ bọ́dún 4 dẹ̀ ní ẹkú ti dìbò fún àdẹ̀bá. Wọ́n rí wa bí arìndìn bí ọ̀dẹ̀. Ẹ wo tún tó ń fi àwọn youth wa pa. Are you telling me sincerely pé Nàìjíríà ní future pẹ̀lú bọ́n ṣe ń ṣe ayé youth wa yìí? Bẹ̀tẹ̀ àwọn ọmọ tí wọ́n ní future ṣe rí, wọ́n ti dìídì program kìíní yẹn. Nígbà tí àwọn bá lọ tán, wọ́n níná kó fẹ́rú bojú, àwọn náà wá fẹ́ fẹ́rú bojú. Wọ́n ti train àwọn ọmọ wọn láti jẹ́ leader. They went to the best school, they have the best education, they have the best job now. Àwọn ọmọ tí yín ni wọ́n wáṣẹ́ kiri, àwọn ọmọ tí wọ́n ò wáṣẹ́, àwọn ọmọ wa tún ti make enough owó. So by the time táwọn ti set generation tí wọ́n bá ń kúrò, àwọn ọmọ tí wọ́n ló tún máa gbàpò tí ń sìn. Àwọn ọmọ ẹ̀yìn mẹ̀kúnnù náà tún máa ṣe mẹ̀kúnnù lọ́ndà wọn bí ìtẹ̀ ṣe fáwọn bàbá wọn. That is their program now, and that is why tí wọ́n fẹ́ kọ́ ọmọ mẹ̀kúnnù lọ school, kí wọ́n gba education yẹn jẹ́ to the last. Àwọn ọmọ tí yín tó bá lọ tó kàwé, wọ́n mọ̀ pọ́n lè takú àwọn ọmọ àwọn lọ́la. Nígbà tó ń dẹ̀ kàwé, kí ló kù? So they will not be able to tackle their children. Àwọn ọmọ tí wọ́n ti graduate, àìmọye wọn o. Ẹ lọ káàkiri Harvard University, Illinois, Cambridge, go there, you meet their children there. Tax èmi àti yín náà fi sponsor wọn. Nígbà táwa ò lẹ́nu, tá a gọ̀, táwa ò gba mandate, táwọn òbí tí wọ́n ò lówó, táwa náà dẹ̀ tó gọ̀, ta tún máa gbé wọn padà síbẹ̀ lọ́la. Aláwọn èèyàn ń para wọn torí candidate kan. Are we fools? Ẹ lọ sí street ká bóyá lẹ lè rí less than ìyẹn tiẹ̀ ti wá popular sí manual ti ń reduce. White collar job àwa mẹ̀kúnnù sí POS ni. White collar job wá sí tó fọkàn balẹ̀. Ẹ bá máa ra fan, ara standing fan sínú pákó tó bá kàn, wọ́n á ra standing fan, wọ́n á gbé síbẹ̀, wọ́n á dẹ̀ máa gbádùn fan. Òun náà dẹ̀ máa á wá kájọ sínú pákó yẹn báyìí. Èló lẹ́fẹ́ gbà? Tó bá ti rí 1,000, ₦2,000 mú wọlé, owó ṣáà wọlé.
Ìyẹn ni white collar job tàwa mẹ̀kúnnù sí. But àwọn ọmọ tí wọ́n, if there is vacancy in Shell Petroleum, àwọn ọmọ náà máa jù síbẹ̀. Tí Central Bank bá ní vacancy, àwọn ọmọ tí wọ́n náà máa lọ bẹ̀. But àwọn wa, àwa ń tiwa, ẹ jẹ́ káyè wà civil defence. Ìyẹn tí ẹ̀ ti da, civil defence ẹ̀ ti da, so trade àbí kí wọ́n tó ṣe bẹ̀rẹ̀ sí so safe, àwọn ọmọ tiwa náà máa kó síbẹ̀. Àwọn kan máa ń gba owó mọ́tò tí mọ́tò bá park, parking lane àbí kí wọ́n pè wọ́n, àwọn trace, àwọn ọmọ tiwọn náà kó síbẹ̀. Kí wọ́n pè tèkó LASTMA, àwọn ọmọ mẹ̀kúnnù náà máa kó sí gbogbo bẹ̀yẹn. Táyè bá ṣẹ́kù ní táwọn támì bá fẹ́ recruit àwọn èèyàn tó lè tì sí Boko Haram, àwọn wá pè mẹ̀kúnnù pé, "Let me help you." Àwọn ọmọ pẹ̀lú àwọn tó ń tẹ̀lé wọn náà máa kó síbẹ̀ yẹn. Bọ̀tẹ́ jẹ́ káyè wà Shell Petroleum, ẹ̀ tí ẹ̀ lè gbọ́n ta, wọ́n á ti ṣe láàrin ara wọn. Ọmọ ẹni tá a mọ̀ tá a gbọ́dọ̀ wí, mo rí lórí Facebook láìpẹ́ wípé ó wà nínú àwọn board members iléeṣẹ́ ńlá kan, Central Bank. Wọ́n dẹ̀ sọ iye tó ń gbà lóṣù. Ọmọ landlord, who is fooling who? Àwọn ọmọ tí yín rèé o, láti February tí wọ́n ti tì wọ́n mọ́ta, wọn ètò wọlé. Wọ́n máa bastardize education débi wípé àwọn ọmọ yóò ní lè takò àwọn ọmọ wọn lọ́la. And yet some people are still singing Hosanna. Some people still think we are one. Some people still think ìkan náà jọ ni wá. Tó bá jẹ́ pé Yorùbá ló lọ invade ilẹ̀ Fúlàní, ilẹ̀ Haúsá, kó jẹ́ Yorùbá ló invade ibẹ̀, ló ń jí àwọn ọmọ Haúsá gbé, kí lẹ́rù pa ti ṣẹlẹ̀? Kó wá lọ jẹ́ Yorùbá ló wà president, wàláì kìíní yẹn ti stop, torí wọ́n á ti plan fún president yẹn, á ti kó mbẹ̀, tàbí kán ti kìlọ̀ fún. Lẹ́nìí wọ́n jí gbé jí gbé, wọ́n gbé ọmọ kékeré. Ọmọ kékeré yẹn, mi ò tiẹ̀ gbọ́ nǹkan kan pa ẹjọ́ yín. Tẹ́ ẹ bá gbọ́ pa ẹ̀, ẹjọ́ ẹ bá mi kọ sí comment n tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀, bóyá wọ́n ti release àbọ̀ release ẹ̀, torí mo rí tẹ́nìkan tákù Governor Akérédolú pé ó yẹ kán ti wéjìn, kán ti bá ọmọ yẹn sanwó tó yẹ kán san, kán dẹ̀ fọmọ lọ́mọlẹ̀, ọmọ tí ò tí pé 5 years. Tẹ́ bá gbọ́ ohun ọmọ yẹn, èèyàn á sunkún. Ẹ̀yin tẹ́ ẹ wo fídíò tí mo ṣe lé lórí, ẹnìkan sọ fún mi pé òun ò lè wò ó. Kẹ́ ẹ gbọ́ ohun àrò tọmọ yẹn fi ń sọ̀rọ̀ fún bàbá ẹ̀: "My daddy, I don't want to die here." That very statement, ó sì rí bẹ́ẹ̀ ní mind mi dọ́là. Ọmọ kékeré tó ti mọ ìnira ìlú yìí. Must we continue like this? That is my problem. That is nǹkan tó ń bá fún mind mi. Ní tó wá dùn mí ni pé àwọn the so-called elite, wọ́n rí pé everything is wrong in this country, yet they are following them. Bóyá wọ́n lè fún wọn nípò kan àbí kejì. Ọlọ́run wà ńbẹ̀ tó ń wò yín o. Ọlọ́run wà ńbẹ̀ tó ń wo gbogbo wa. Gbogbo ẹni tó sọ̀lú ìdá bó ṣe dà yìí, òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Mò ń bọ̀, ẹjẹ́ àdókè lọ.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ̀ fi ń ṣiṣẹ́.
Bàbá wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́.
Ẹ bá wa sọ báwo lẹ ṣe jẹ́ fún àwọn aráalé.
Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ, Sẹ̀lẹ̀ Gospel láti ìlú Ìbàdàn, Lápẹtẹ, Adéọ̀sùn Zone 2. Ibẹ̀ ni mo ti wá síbí lẹ́nu.
Àwọn èèyàn rí yín nínú aṣọ funfun, wọ́n dẹ̀ gbọ́ tí wọ́n ń pè yín ní wòlíì. Ta ni wòlíì Àìkọrẹ gan?
Wòlíì Àìkọrẹ ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹni tí Ọlọ́run pè láti inú ìjọ Deeper Life sínú ìjọ Sẹ̀lẹ̀ ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn pé láti lọ mú ara dẹ àwọn èèyàn àti láti tú àwọn èèyàn sílẹ̀ kúrò ní ìdè. Ìgbàkigbà tí ogun bá wà tàbí ìpèníjà bá wà nínú ìrìn àjò èèyàn, àwọn èèyàn máa ń sọ pé a nílò wòlíì. Ṣùgbọ́n àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ni wọ́n jẹ́ wòlíì tí wọn ò sì fi Ọlọ́run mọ́. Bàtà bá sì fi Ọlọ́run, wòlíì yẹn á máa ṣe nǹkan tí ò tọ́ sí àwọn èèyàn ọ̀pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n nítorí Olúwa rán mi ni pé ó yá, lọ ṣe àtúnṣe sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kó dẹ̀ lọ gbàdúrà fáwọn èèyàn kí àwọn èèyàn lè gba ìyípadà àti ìtúsílẹ̀ kó lọ́wọ́ ìdè.
Ẹ ṣeun, bàbá wa. Bí èèyàn kan bá níṣòro tó bá gbé lọ sọ́dọ̀ wòlíì, a máa ń ṣe ètò kan bí tá à ń pè ní ìṣẹ̀lẹ̀ ńlá. Oríṣiríṣi àwọn wòlíì láti rí. Kódà ṣẹ̀ṣẹ̀ kan nínú ọ̀sẹ̀ yìí tó jẹ́ pé ìṣòro náà ni wọ́n gbé lọ sọ́dọ̀ ẹ̀, ó sì di nǹkan tó jẹ́ pé ó ń ṣe ló tún fún ọmọ ọdún 13 lóyún. Ṣé wòlíì yẹn ò ń ṣerú ti yín?
Ẹ kò lè jẹ́rú tiwa. Ẹ mọ̀ sọ̀rọ̀ tí a ní lónìí, ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́lọ́run ò pè. Ìpèníjà tó ṣẹlẹ̀ sí gbogbo orílẹ̀-èdè òun ló pè wọ́n. Ẹni tó lọ ń bá pè tí dẹ̀ ń tẹ̀lé Ọlọ́run kò ní ṣe nǹkan tínú Ọlọ́run ní dùn sí.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wà nílé, mo fẹ́ ṣí ojú òpó lẹ̀ ní pápápá. Ẹnìkan pè. Hello, hello sir.
Nígbà bá gbà sí ìmọ̀.
Ẹ máa lẹ́, bàbá.
Yes, àìkú orúkọ ẹ̀ àkókò ètò.
Láti ìlú wo lẹ ti ń pè yìí?
Láti Dubai ni.
Dubai.
Adékúnlé láti Dubai.
Ok.
Àwọn ẹgbẹ́ ìgbàgbọ́ àfáà.
Ọlọ́run tí wọ́n ń fààyè gbà ní kó fààyè gbà yín. Ìrànlọ́wọ́ ó dìde fún yín lórúkọ Jésù Olúwa wa. Ogun ojú kan lógun tí ń bá yín jà, ogun ojú kan. Ìrìn àjò yín dára, but wọ́n ń dá ẹ dúró. Mo ti gbàdúrà tán, mo ti ń jíṣẹ́ fún yín.
Wọ́n ń jíṣẹ́ fún yín lọ́wọ́ ni o.
Mo ní ìrìn àjò yín dára, but ogun ojú kan náà fi ń bá yín jà. Tẹ́ bá ti kù díẹ̀ kẹ́ débi àṣeyọrí, wọ́n máa ń dá yín dúró sójú ọ̀nà. Olúwa ní òun ó mú àṣeyọrí wá, gbogbo ogun ojú kan òun máa mú kúrò. Ẹ láàrin ìdìbò ẹ kẹ́ dé. Ẹ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí 07084742061. Ìbùkún Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bá a gbé. Mo fi ń lé oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́. Mo dẹ̀ bọ̀ pé ìgbà tí mo bá padà wá bí oore ọ̀fẹ́ Ọlọ́run ti pọ̀ sí láyé yín lórúkọ Jésù Olúwa wa.
Bàbá wòlíì Àìkọrẹ, nọ́mbà wọn lẹ gbọ́ yẹn. Ẹni tí ó bá níṣòro kan àbí kejì. Ah, ó parí o. Ẹ̀bá má ti pè wọlé o, ṣùgbọ́n àọ́nà ẹni yìí, ẹjọ́ tó lọ́lọ́, ẹ má ti pè wọlé, but màá gbé. Hello, hello, láti country wo, láti ìlú wo?
Láti Èkó ni.
Èkó. Kí lórúkọ yín mà?
Mrs. Ruth Adéṣọ̀kan.
Ok, à ń gbọ́ mà o. Ẹ máa sọ̀rọ̀ yín, ẹ ti wọlé.
Ok. Ẹ̀dà mo gbọ́ ìgbà.
Ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀, mò ń gbọ́ yín.
Ẹ mo ní Mrs. Ruth Adéṣọ̀kan.
Ẹ máa sọ̀rọ̀ yín, agbègbè ayé ti gbọ́ ikú ẹ sọ bẹ́ẹ̀.
Ní mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi náà.
Ah, ẹ pé bàbá yẹn ni o, a kàn advertise wọn ni, èyí tá a ti ṣe tipẹ́ lẹ wò yẹn. Ẹ pe nọ́mbà wọn direct, ẹ má pe nọ́mbà ilé yìí, ẹ pe nọ́mbà wọn direct.
Torí kò máa gbé kójú screen.
Ah, ọ̀dà, ẹ pe nọ́mbà wọn tí wọ́n pè, wọ́n pe nọ́mbà wọn, wọ́n pe nọ́mbà wọn nú ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi display nọ́mbà wòlíì Àìkọrẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi display nọ́mbà wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pe wòlíì Àìkọrẹ, live kọ́ là ń ṣe tí wọ́n tẹ́ ẹ rí yẹn, advert lásán ni. Ẹ pè wọ́n direct, ẹ pe nọ́mbà wọn direct, wọ́n máa bá yín fi sójú ìwòrán sí. Ẹ tó bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n direct, kàn gbàdúrà fún yín.
Wọ́n bá ṣe tán, wọ́n bá ibi tán ti ń gbàdúrà fún yín yẹn, wọ́n náà máa ń fẹ̀mí sọ́nà. So wọ́n bá ti ń gbà, wọ́n á ti rí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á máa ṣàlàyé fún yín. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. So bẹ́ẹ̀ pè mí, bẹ́ẹ̀ mi bá ṣàdúrà fún yín, bá kàn sọ pé mo ríran pé kẹ́ ẹ mú $20,000 kẹ́ ẹ bá fi sóbi lápò, bóyá kémi náà dẹ̀ ṣàdúrà fún yín bẹ́ẹ̀. Ẹ tó bá ti pè wọlé sí, bá ṣàdúrà fún, bá dẹ̀ ríran sí wé mo ríran sí ẹ pé wá fèmí $20,000, bó bá ti lè fún mi, ó ti tọ́. Bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ wa. Nàìjíríà, ibi tá a bá dé la rí yìí, ibi tá a bá dé la rí. Ṣùgbọ́n kankan wá bà mí nínú jẹ́ fún àwa Yorùbá, pàápàá jùlọ àwa tá a fi ọwọ́ sí, tá a fẹsẹ̀ sí pé ká pín gàrí ló dáa, pàápàá jùlọ àwa tí àwọn tí à ń wò lókè bíi olórí, àwọn tá à ń wò bíi olórí lókè, à ń rí wọn bí olórí, à ń rí wọn bí àwọn tí wọ́n fún wa ní hope, yàtọ̀ fáwa tá à ń gbóhùn síta, àwọn tí wọ́n dààmú lọ́sàn-án lóru lórí ọ̀rọ̀ pé kí Yorùbá lè bọ́ lóko ẹrú tí Fúlàní kó wa sí, kí wọ́n má jí wa gbé mọ́, ká free. Ṣùgbọ́n tó wá bà wá nú jẹ́ ni pé a wá rí i pé kò jọ bí ìjà, kò jọ bí asọ̀, ó tún wá ń wáyé, pàápàá jùlọ Madam Onítìrí àtàwọn míì. Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tí message mi pé kí n dá sí i, kí n ṣe kinní kan. Mo mọ̀ọ́mọ̀ dákẹ́, mo fọwọ́ lẹ́rán, mò ń wò ní. Èmi kì í déédéé bẹ́ sọ̀rọ̀, mi ò déédéé bẹ́ sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lè rí mi kán lèmi àtẹnìkan ẹ̀ àjọ̀dáwó sódò rárá o, wọn fi irú ẹ̀kọ́ èmi. Mo fẹ́ bẹ Madam Onítìrí, mo dẹ̀ fẹ́ bẹ gbogbo àwa tá à ń bínú. Ẹ rántí gbogbo gbàgbèjì ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tẹ́ kó sọ́wọ́ o. Èmi rò pé n tó kàn wá ló yẹ kó jẹ́ n tó máa jẹ́ priority lẹ́mìí wa. Níbo la tí gbé ẹsẹ̀ dé akẹsànkọ́bodò ọ̀ní fà á? Ṣé n tẹ́ fẹ́ máa ṣe náà rèé tó fi di wípé èmi jù mí, ìwọ ò jù mí? Fight for supremacy kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ priority lórí ẹ̀mí wa o. Mo fọlọ́run bẹ̀ wá, ẹ wò òṣùbà mi rè, ẹ jẹ́ ká jèbù rẹ ibi tá a bá ti bù ká lẹ̀. Bàbá Bánjí Akíntóyè náà dẹ̀ jáde, àwọn náà sọ̀rọ̀. Bàbá yẹn, mi rò pé by now, mi rò pé yẹ k'anybody máa bá bàbá yẹn nu jẹ́. Ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, mo fẹ́ kójú ti àwa tí a bá wà ní nǹkan bẹ́ẹ̀ tá à ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kójú tì wá torí Ọlọ́run. Nítorí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yìí, ẹ jẹ́ ká jèbù anything tó bá wà kó wà nù wa. Èmi bínú ẹ̀wọ̀n, ẹ jẹ́ ká cancel ẹ̀. Let us face our fight squarely. Ìtókan àwa ni pé kí Yorùbá kú òlóko ẹrú, torí ọ̀la ni o. Kọ́mọ tèmi má tún bá wa máa witness ní tèmi witness yìí. I'm a graduate, I have masters. Mo gbé pamọ́ sílé ni. Thanks to social media, gbàgbéjì àwọn ọmọ tó ń wá láwọn tí ẹ̀ rí nǹkan kan jẹ lénìí, social media lọ́lọ́ ń lò sábàbí dáadáa fún wọn. Tá a bá yọwọ́ bẹ́ẹ̀, ẹlòmíì bá ti dám rọ̀bà. Tẹ bá mú criminal kan lénìí, condition frustrate ẹlòmíì débẹ̀, tá a máa kó kó tiẹ̀ ní tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n ta aṣọ láti rán ọmọ mi school ni, e òbí ẹ̀ ló tún bọ̀ lénìí. Ìyẹn lásán gan yẹ kó jẹ́ priority lórí ẹ̀mí wa pé báwo ló ṣe fẹ́ stop. Kì í ṣe pé ká máa wá bára wa jà, ká máa wá búra wa, ká máa wá sọ̀rọ̀ síra wa, kó wá di pé kí kò dẹ̀ sí nǹkan tó fà á ju pé èmi ni mo kọ́ dé, èmi lọ̀gá. Níbo? Kò sọ̀gá ń bì kankan, we are all the same. Ẹni tó yẹ kó claim ọ̀gá jù, Sunday Igboho ni. Mo fọlọ́run búra pẹ̀lú ogbon tọmọkùnrin yẹn ní láyé ẹ̀, ìjọba Nàìjíríà bá kanlẹ̀ for his own sake.
N tó bá ń bí anybody inú ẹjọ́, jẹ́ ká dé pamọ́ bì kan. Tó bá jẹ́ lóòótọ́ lájọ́ mọ ọkọ Yorùbá tá a kì í ṣọmọ àlè Yorùbá, ohunkóhun tó bá wà lórí ẹ̀mí wa, ẹ jẹ́ ká gbé mi, ká jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, nítorí pé Haúsá ò tún gbọ́dọ̀ ẹ̀, Fúlàní ò tún gbọ́dọ̀ sá sí wa o. Fúlàní ò tún gbọ́dọ̀ sá sí wa. Máa ń sọ kinní kan fáwọn èèyàn pé lóòótọ́ ni Awólẹ̀ ló gégùn fún Yorùbá, bẹ̀tẹ̀gún ẹ̀ Ọlọ́run ti rí fojú wa láti ẹ̀ ti là wípé Fúlàní ti sọ wá dẹrú, ègún yẹn rè ni. Tá bá tún wá wá lọ ń bára wa jà, ṣé ká sọ pé àwọn Fúlàní náà gbé ègún tí wọ́n dé, àbí àìrójú àráyè ni wọ́n fẹ́ fi ṣe wá? Ẹ jẹ́ ká ṣe báyìí. Màá ṣojú òpó lẹ̀ kí n tó lọ play nǹkan tí bàbá Bánjí Akíntóyè sọ. Màá ṣí ojú òpó lẹ̀. Ojú òpó tí mo dẹ̀ fẹ́ sílẹ̀, landline nìkan ni. Mi pẹ́ bá pè mí sórí WhatsApp, well, mi ti ẹ̀ mọ̀ bí tú fóònù mi wà, so mi rò pé mo ní WhatsApp lọ́wọ́ ń bí, ṣùgbọ́n máa ṣí ojú òpó studio line nìkan. Bá mi delete WhatsApp line, mi lo WhatsApp, ordinary landline nìkan ni mo fẹ́ lò. So láàrin ìṣẹ́jú 5, ìpè méjì péré ni mo fẹ́ gbà tí mo fẹ́ káwọn èèyàn contribute sí nǹkan tá a ti sọ yìí. Mo ti ṣojú òpó yẹn lẹ̀, bá mi display number yẹn, display number landline yẹn, 09019641822. Nọ́mbà tá a fẹ́ lò nìyẹn, 09019641822, nọ́mbà tá a fẹ́ lò nìyẹn. Lẹ́yìn eléyìí, láàrin ìṣẹ́jú 5 yẹn, lẹ́yìn ẹ̀ a máa fi orí bíbà sílẹ̀ pẹ̀lú fídíò kan tí bàbá Bánjí Akíntóyè sọ lórí ọ̀rọ̀ ká máa bára wa jà, ká máa búra wa. Kò tí ẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ká wá wá sórí orí kámẹ́rà, ká máa sọ̀rọ̀ ẹ̀mí ni mo ju ẹnìkan lọ, ẹnìkan ló ju kinní kan lọ, ẹnìkan ṣe kinní kan. Me, I don't believe in that. Ẹ jẹ́ ká parí tó bá wà láàrin ara wa lábẹ́lẹ̀. Ṣé yà tó jẹ́ Yorùbá ìdá ni? Ọ̀pọ̀lọpọ̀ làrú ẹ̀ ti ń sọlé tán wà lamẹ́ríkà, London, Europe. Àìmọye àwọn fans mi tó máa ń kọ síbẹ̀ pé àrò ilé ń sọ àwọn bẹ̀tẹ̀ àwọn ò lè wá, ẹ̀rù ń ba àwọn. Ìyẹn lásán gan ló yẹ kó máa bà wá nú jẹ́ ná. Àwa náà ta wà ń bí ìfòròfẹ̀mí la fi ń gbé Nàìjíríà. Wàláì, tí bá máa jáde láàárọ̀, máa kọ́kọ́ wo tàná. Lẹ́yìn tí mo ti ké kùrù sí yú àìmọye, máa kọ́kọ́ wò ta kí n tó lọ kírun. Mo ti rẹ́ni tó wọ mọ́sálásí lọ jí gbérí ni, tó dẹ̀ gba ₦3 million lọ́wọ́ at the end of the day. Tí wọ́n bá gbé mi ìta ló fẹ́ fẹ́ mi 3 million kọ̀bọ̀ gbogbo ti fẹ́ rí ẹ ọlọ́bàjà rírú ẹ̀. So bó ṣe rí ní Ọlọ́run máa ṣàṣàánú wa. Ọ̀ya, 09019641822. Èèyàn méjì péré ni mo fẹ́ gbà. Lẹ́yìn èèyàn méjì, mi ò gbà pé mọ́. Bóyá kí n ka 1 2 3 to 10, ẹni bá kọ́ wọlé, torí mi fẹ́ kí time yẹn pẹ́. Láàrin a wà ní 12:29 sí, tó bá di 12:35, màá stop ìpè. À á lọ sí fídíò tí bàbá Bánjí Akíntóyè tí wọ́n fi kìlọ̀ fún gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, lórí ọ̀rọ̀ ìyà tí Fúlàní fi ń jẹ ọmọ Yorùbá. Ní pápápá, tabarẹ́ni tó need láti pè, téèyàn bá wá pè lẹ́yìn tí fídíò ẹ̀ ti ń play, mi ò ní gbé o. Dẹ́ńtẹ́ bá pè mí wọ́n náà wọ̀n lẹ́yìn, mi ní dáhùn, àfi tó bá pè nǹkan tó personal lẹ́fẹ́ torí ẹ̀ pè mí wọ́n náà wọn. Ẹ jẹ́ ká jọ pè bí kí ó gbàjọ contribute. Hello, hello, hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè mà.
A fẹ́ dá sí nǹkan tí wọ́n ń sọ ni.
Ẹ dá sí mà, ẹ ti free, ẹ ti wọlé. Ẹ máa sọ̀rọ̀ mà. Sáwọn èèyàn gbọ́ ni. Ẹ máa sọ̀rọ̀ mà, ẹ ti wọlé.
Ok. Hello. Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán mà o.
Hello, Mrs. Adéjọba ló ń sọ̀rọ̀.
Ok mà.
A fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tó.
Ẹ máa sọ̀rọ̀ yín màmá, ẹ ti wọlé, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ ṣe rí ìyá kí lórúkọ ẹ̀ Bíbí Onítìrí.
Yes, ma.
Wọ́n ní àkíyèsí. Wọ́n kíyèsára torí gbogbo tó wà lẹ́yìn ìfẹ́ tó nǹkan tá a máa jà lé lórí.
Beautiful. Mo ń gbọ́ yín. Ah, ok o. Ẹ jọ, àwa tí a bá fẹ́ pè wọlé, ohunkóhun tó bá wùn kẹ́ máa fi gbọ́ wa. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí TV, ẹ bá wa reduce volume TV yín. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí social media, any social media, ẹ jọ, ẹ bá wa reduce volume ẹ. Bí madam ṣe ń sọ̀rọ̀, talk back ń wà ló ṣe dàbí pé a gbọ́ wọn, à ń gbọ́ gbogbo tó ń sọ. Ó yẹ dàbí lójú pẹ́yìn ara ilé náà ń gbọ́ wọn clearly. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fẹ́ pè wá wọlé, ẹ sáré reduce volume. Ẹnìkan péré ló kù kí gbà á sí, just one. Well, ẹ má pè wọlé mọ́ o. Tẹ́nibọ̀dì bá pè sí mí ní gbé. Mo fẹ́ fi wálẹ̀ sí lórí ọ̀dà, jẹ́ kí n gbélé. Hello.
Hello, ẹ káàsán o.
Beautiful. Ẹ káàsán sá.
Yusuf ló ń bá yín sọ̀rọ̀ láti Kano State.
Kano, ok.
Bẹ́ẹ̀ ni sá o.
Ok o.
Ọlọ́run àti kẹ́ pẹ́ fún wa o.
Àmín sà.
Ọlọ́run ní da ilẹ̀ Yorùbá rú o.
Àmín o.
Ọlọ́run àti kí o gbá máa rí bíbá o.
Àmín.
Nípa ọ̀rọ̀ tó wà níbẹ̀ nínú náà ní kí n dá sígbà tí mo rí lórí show.
Ok sà.
Ọ̀rọ̀ Yorùbá, Ọlọ́run àti kí mọ̀nà ọ̀tá kó jẹ lórí wa ni. À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ẹ jẹ́ ká máa lọlé.
Àmín o.
Ṣé tá a bá dé ilé iṣẹ́ nǹkan tá a ti lọ máa ṣe níbẹ̀ náà nìyẹn? Eléyìí ló jẹ́ kẹ́rù máa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́ dẹ̀ máa yín mú sí wa wípé Yorùbá Nation tẹ́ ń pariwo pé lẹ fẹ́ yà kúrò ní Nàìjíríà, ṣé ẹ lè rí ètò gan? Àwọn Aláwùsá náà ń sọ, àwọn ọmọ Ìgbò ń sọ. Ààrẹ tí èkó ifá ńlẹ̀, ifá tí ń ṣe ẹgẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀. Èmi ò rò wípé ìjà orí òjò rí wo ojú mi lọ olú ẹ̀ka wà nílẹ̀ nítorí tí ò bá ti ṣe pé ní bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abẹ́ yìí gan, bóyá self interest lélẹ́yìí tó fẹ́ lé wa kúrò ní Nàìjíríà, òun gan nìkan tó wà nínú ẹ̀yìn títí wọn náà kan tó máa pariwo ọ̀rọ̀ Yorùbá Nation. Kí Ọlọ́run bá kó máa jẹ́ kí a fi ẹsẹ̀ gbé. Bákan náà, mo fẹ́ kí ẹ create show kékeré nípa protest tí ó ń ṣẹlẹ̀ ní Èkó nílé tí àwọn náà ń ṣe lọ́wọ́ nípa ọ̀rọ̀ ASUU strike, tó bá possible.
Ok sir.
Kí ẹ tún guide wa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá nípa ọ̀rọ̀ election tó ń bọ̀ wá.
Ok sir.
Torí pé ní ara ń fò ní gẹ́gẹ́ bí ẹnìkan tó fi lè jẹ́ pé ní gbogbo ìgbà, Èkó nìkan ni protest ti máa ń wáyé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ilẹ̀ Yorùbá òun ni àwọn protest ti máa ń dìde. Kó má jẹ́ wípé ní ọgbọ́n ni àwọn people yìí náà ń lò láti fi tún kó wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì, ká má bọ́ ní ẹrú Haúsá tán, ká má tún padà sí ẹrú Ìgbò. Kí Ọlọ́run bá kí ó ṣàánú gbogbo wa. Ẹ ṣe ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Thank you very much, sir. Very good observation. Ní ìgbà tí EndSARS ṣẹlẹ̀, lórí ọ̀rọ̀ tọkùnrin yìí sọ, mo fẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ deviate lórí ọ̀rọ̀ yẹn, mi ìfẹ́ tí sọ̀rọ̀ débẹ̀. Mo fẹ́ kó jẹ́ a whole topic or a whole title or a whole program, but wọ́n ti best speaker sí, màá kàn rí lórí fẹ́rẹ́. Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo ìgbà tí protest bá máa wáyé, federal ló ṣẹ̀, Èkó ni wọ́n ti máa ṣe protest? Why? Why not Abuja? EndSARS ń títí ẹ̀ náà, ìyẹn mo lè fún wa lẹ́skíùsì wípé, well, nítorí wípé most of àwọn tó organize EndSARS, Èkó ni wọ́n ń bèsì. But ASUU strike, kì í ṣe Èkó ló dáràn ASUU strike, federal ni. Tí student tí NANS bá máa ṣe protest, I believe it should be Abuja, not Lagos State. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, òdodo ní o, òdodo tó wà ń bẹ̀ nìyẹn. Let any strike, let any protest start from Abuja. Tó bá destroy nǹkan l'Ékòó, ṣé kìí ṣe pé wọ́n rán ọ wá wá destroy nǹkan tó belongs to Yorùbá? Kó má lọ jẹ́ bẹ́ẹ̀ o. Nǹkan tí màá yìí ń try láti pè wá sí àkíyèsí, mo mọ̀ọ́mọ̀ má fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kó jẹ́ a whole program.
But mo kàn sí yan ní nísìn. Student strike tó ṣẹlẹ̀ yẹn, protest student ṣe yẹn, to me, mo wrong ẹ̀ pé kò yẹ kó jẹ́ kó Àbújá ló yẹ kán lọ. Kódà, if possible, kí wọ́n lọ sí National Assembly. Nísìnyí, Fẹ́mi Gbajabiamila ti bá wọn dá sí. Fẹ́mi Gbajabiamila is over there ní House of Reps l'Àbújá. Èkó ló yẹ, Àbújá ló yẹ kán lọ, kò ń ṣèkó. Àbújá ló dáràn, kì í ṣe Èkó. What this man said is very, very correct. Kí wọ́n lọ sí Àbújá, ìdá Ọ̀yọ́, Ifẹ̀ tàbí Èkó, ìkànnú mẹ́tẹ̀ẹ̀ta ló máa jẹ́ capital. Ṣé kán bá wa destroy ẹ̀ tán? No, we will not accept that. Any protest tó bá máa wáyé sí, kó jẹ́ Àbújá straight. Kán dẹ̀ lọ sí National Assembly tí Aso Rock kò bá ṣe march lọ. In fact, ká náà student fẹ́ ṣe ni, as a matter of fact, ibi méjì ló yẹ kán lọ, Aso Rock and National Assembly. Àwọn méjì tó ní final say lórí ọ̀rọ̀ kásù resume nìyẹn. But ká máa lọ destroy airport lẹ́kọ̀ọ́, ká máa destroy many things lẹ́kọ̀ọ́ nítorí pé ASUU strike, rárá. Monument àwa Yorùbá náà fẹ́ destroy, not destroy díẹ̀díẹ̀ yẹn. So, and we will resist that. Tí any strike bá tẹ́, any protest bá máa wá lórí ọ̀rọ̀ ASUU strike, kan lọ sí Àbújá torí Ọlọ́run. Èyí tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n, kẹ́ sọ fún wọn. Ọ̀dọ́ náà tẹ̀kọ́ major one tán náà fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, mo gbọ́ pé wọ́n hold it for the fact pé Fẹ́mi Gbajabiamila ti dá sí i. Àbújá nìkan face, Àbújá nìkan face. Àbújá ni ò jẹ́ kí ASUU wọlé, Àbújá ni ò jẹ́ kásù wọlé, kì í ṣe Èkó. Bó tiẹ̀ ti nǹkan jẹ́ landlord Èkó náà lè mọ̀ ń pa ẹ̀, but for now, Àbújá la ṣe rí díẹ̀. Minister for Labour and kìnnìkan Youth, Àbújá ló wà. Chris Ngige, Àbújá ló wà. Minister for Education, Àbújá ló wà. Gbogbo àwọn mínísítà mínísítà ńláńlá yẹn, Àbújá ni wọ́n wà. Àbújá náà nìkan ti lọ ṣe gbogbo nǹkan yẹn. Tó bá ṣe l'Àbújá, in fact, ìmáṣe lẹ́kọ̀ọ́ pàápàá, ó lè jẹ́ káwọn ẹni yẹn gan feel concern, because wọ́n ṣe ní domain tó wà, wọ́n ṣe ní ibi tó wà. Bẹ̀ tó bá lọ sí Àbújá, tí wọ́n rí wọn pé wọ́n jẹ́ kí gbogbo mọ́tò rìn, wọ́n jẹ́ kí aeroplane fly, wọ́n á wò pọ̀ gbẹ̀mí bẹ́ẹ̀ yóò fly l'Àbújá lọ, bí yóò fly lẹ́kọ̀ọ́, á lọ fly l'Àbújá náà. And most of them, Àbújá ni wọ́n gbà travel out. But tó bá jẹ́ Àbújá náà lọ destroy, náà disturb plane pé kí plane má fò, ni wọ́n disturb train kí train má rìn, náà disturb mọ́tò kí mọ́tò má lọ bì kan, ẹ̀rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ṣe nǹkan sí. Ọlọ́run má ṣàyọnu sí wa. Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tá a sọ lẹ́ẹ̀kan. Mo fẹ́ ká gbọ́, because we have to disseminate the information. Ìmáa replay ẹ̀ káàkiri báyìí ló máa jẹ́ kọ́rọ̀ yẹn débi tá a fẹ́ kó dé. Ní tèmi, lẹ́ẹ̀kan sí, mo tún pe màmá Onítìrí àtàwọn tí gbogbo anybody tí wọ́n bá jọ ń bínú síra wọn, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o. Kò sí supremacy nínú iṣẹ́ tá à ń ṣe. Àìmọye ẹni tí ó dìde lẹ́yìn mi tó dẹ̀ jẹ́ pé lẹ́nìí gbogbo àjọ ń ṣe ni. Èmi ò mi ò kò sí tó kàn mí pẹ̀lú anybody. Mi wọ́n máa mo pò lè mi mo I dey do my thing that I like. So ẹ jẹ́ ká ríra wa bẹ́ẹ̀ pé, well, ìkan náà ní àpò kan náà ni gbogbo àjọ ń pawó sí, common goal lájọ fight fún. Why would you, kí ló dé tá a máa máa proof supremacy, tá a máa máa jà fún pé then kọ́mọdé mọ rẹ̀ lọ́mọdé, kágbà mọ rẹ̀ lágbà? Situation tẹ́nìkan máa dúró nídìí kámẹ́rà tó máa máa sọ̀rọ̀ ságbàlagbà kàṣàkàṣàkàṣà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop yẹn. Ìyá Onítìrí, àgbàlagbà ni wọ́n. K'anybody má kàn dìde sọ̀rọ̀ sóbìnrin yẹn yamayama nínú sọ̀rọ̀sọ̀rọ̀ bí ìròpó polite. Ìyẹn gan lè bẹ bíyà yẹn nú tí yẹn náà máa fi sọ̀rọ̀. Torí Ọlọ́run, àtọ̀tún àtòsì, ẹ̀yin méjèèjì lèmi belongs to. Mi ìdẹ́nìkan lẹ́bi, bẹ́ẹ̀ ni mi ìdẹ́nìkan láre. Nítorí Ọlọ́run Ọba, ẹ jẹ́ á bẹ́rì tó bá ń bí wa nú for the sake of Yorùbás, nítorí àwọn orí tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́.
Ẹ bá mi gbé bàbá Bánjí Akíntóyè sí. Ẹ ṣé o, láyọ̀ o.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo ayé. Mo kí yín pẹ̀lú ìfẹ́, mo sì kí yín pẹ̀lú àdúrà ní ọkàn mi àti lẹ́nu mi. Gbogbo ìgbìyànjú yín lọ́lọ́run máa máa bless níbikíbi tẹ́ ẹ bá wà o. Àwọn ọmọ kéékèèké ṣẹ̀sì tọ́jú, Ọlọ́run á tọ́jú wọn. Á kó gbogbo yín padà pẹ̀lú ijó àtayọ̀ wá sílẹ̀ Oòduà gbà tá a bá ní country ara wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń dìde sí ọ̀rọ̀ Yorùbá self determination. Àwa Yorùbá wà ní danger gan o, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ pé politics, pé ká fi politics dá wọn lójú, ká win election, ká ní wọn win, ká dàrú mọ́ wọn lọ́wọ́, ká bàbá wa Awólọ́wọ̀ win ní 1959, win 1979, win 1983, wọ́n ní kò win. Abíọ́lá tún wá win, alàgbà wa Abíọ́lá náà tún wá win ní 1993, wọ́n tún ní kò win. Àbí? So gbogbo wọn yẹn, wọ́n ti wá rí i wípé àwọn Yorùbá yìí ò ní ṣe tẹ̀ mọ́lẹ̀ o, àfi tá a bá kúkú pa wọ́n rẹ́. So àwọn Fúlàní ti ń ṣèpàdé ó pẹ́ tí wọ́n ti ń kó àwọn Fúlàní mìíràn jáde tí ò kì í ṣe ará Nàìjíríà pé ká máa bọ̀ wá bá wọn suppress àwọn indigenous peoples tó wà ní Nàìjíríà, especially the Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Danger tó face Nàìjíríà, tó face Yorùbá nílẹ̀ Nàìjíríà, ó pọ̀ gan-an ni o. Ká má tanra wa jẹ, ẹ má jẹ́ ká sùn o. Díẹ̀ nìyẹn tí mo fi fẹ́ sọ̀rọ̀ self determination struggle wa. Nígbà tá a bẹ̀rẹ̀ bí kékeré, bí díẹ̀díẹ̀ náà ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọdé, "Ẹ má bẹ̀rù, ẹ sọ̀rọ̀ síta pé ẹ ń fẹ́ country yín. Òfin ìjọba ayé fún yín ní agbára láti sọ, kò sẹ́ni tó lè mú yín, kò sẹ́ni tó lè fìyà jẹ yín." Táwọn ọmọ wa dẹ̀ jáde tán, bẹ̀rẹ̀ sí sọ lóòótọ́, tó wá di nǹkan ńlá, tí a de gbogbo àwọn èèyàn wa ní diaspora, táwọn náà dìde wọ́n sí, tí gbogbo ayé dẹ̀ wá ń gbúròó wa. Ṣùgbọ́n Ọlọ́run lágbára ẹ̀. À ń ṣe press conference, à ń ṣe rally kéékèèké tá a lè ṣe, à ń ṣe ìpàdé oríṣiríṣi, à ń ṣe Zoom meeting tí gbogbo èèyàn máa wá láti gbogbo ayé, and so on. Gbogbo wọn yẹn là ń ṣe ń gbà wọn yẹn, but Ọlọ́run ti ready nǹkan tó máa sọ nǹkan tá à ń ṣe di ńlá. Nǹkan ibi tí ńlá yẹn dẹ̀ ti wá ṣẹlẹ̀ ni wípé ọmọ kan tó ń pè ní Sunday, tó wá láti ìlú Ìgbòho, tí àwọn èèyàn wá ń pè ní Sunday Ìgbòho, ó wá yọjú sí wa. Ọlọ́run ti kọ́ sí lára pé ọmọ yìí ló máa sọ nǹkan tá à ń ṣe ìdí ńlá. Wíwá tó dẹ̀ wá lóòótọ́, àṣẹ Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ pé wíwá ẹ̀ wá sọ ìjà tá à ń jà náà di ńlá rẹpẹtẹ. Ó wá di pé tá a bá fẹ́ ṣe rally, kì í ṣọ̀rọ̀ 100, 200, 500, 1,000, 2,000 mọ́. Ó wá jọ̀rọ̀ 1 million, 2 million, 3 million. Ah, Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan tó tó yẹn. Ọlọ́run gbé Sunday wá, ó dẹ̀ wá sọ ìjàgbara wa náà di nǹkan ńlá rẹpẹtẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn ńgbà tán sọ pé wọ́n mú ní Benin Republic, tí èmi àti Professor Adeniran wà ní Benin Republic, tá a fi decide pé we are going to stay here until we see him released. Ọlọ́run dẹ̀ ṣe, ó gba àṣẹ, ó gba ìlérí wájọ́ yẹn. Sunday ti free. And Sunday ní àwọn ìwà tó máa ń yà mí lẹ́nu, Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán sí Yorùbá ni. Èkíní, ìwà ìrẹ̀lẹ̀ tó ní ó ga jù, kò sẹ́ni tí Sunday ò kì í respect gbogbo èèyàn. Èkejì, ó ní ìwà wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ọ̀rọ̀ ìjàngbara, ó ń sọ ṣèpàdé kan ní láìpẹ́ yìí, ó ní a gbogbo ẹni tó bá ti tóun bá ti mọ̀ pé ó ní ìfẹ́ sí ọ̀rọ̀ Yorùbá, gbogbo wọn lọ̀rẹ́ tòun o. Òun ò bá èèyàn kankan ṣọ̀tá kankan, kò sẹ́ni kankan tóun lè sọ pé kì í ṣe èèyàn òun, pé èèyàn òun ni gbogbo ẹni tó bá ń fẹ́ kí Yorùbá Ká ní òmìnira ara wa kúrò nílẹ̀ Nàìjíríà is my friend and I'm close to all of them. Then ó tún wá ní ìwà kan tó ṣòro mọ̀ fún àpọ̀lọpọ̀ nínú wa. Kò sí nǹkan tó wà lọ́wọ́ Sunday tó tóbi tó láti gbé sílẹ̀ fún ìjà yìí o. Èmi bàbá yín mò ń sọ báyìí lẹ́s fún yín. Sunday á ta ilé ẹ̀, á ta ilé ẹ̀, á ti tà á tán kó tó wá sọ fún àwa yòókù pé ilé báyìí báyìí òun ti tà. Tí ọmọ mi Dúpẹ́ Onítìrí náà tóun náà dé mọ́, eléyìí tá a rí lára Sunday ó tóbi bọ̀, àtúmọ̀ nǹkan tó Ọlọ́run tó fẹ́ gbé jáde léléyìí o. Díẹ̀ nù tí mo bẹ̀rẹ̀ sí bẹ gbogbo yín, ẹ jẹ́ ká fà á mọ́ra, ẹ jẹ́ ká bá ṣiṣẹ́ pọ̀, ẹ jẹ́ ká ṣe kíní kan. Ọmọlúkà ló kọ́ wá sọ fún mi pé àǹtí nǹkan jẹ́ Onítìrí. Mo ní mo mọ bàbá ẹ, ṣùgbọ́n mi ò mọ̀ òun fúnra rẹ̀ torí ọmọdé ni. Ìgbà tó yá, kí lorúkọ ẹ, Káyọ̀dé Ìmọ̀lá, òun náà tún wá, ẹ má introduce ẹ mọ́, ẹ jẹ́ ká gbogbo wa surround ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Bá a ṣe surround Sunday níjọ́sí, ẹ jẹ́ ká tún surround ẹ bẹ́ẹ̀. Gbogbo yín wá jáde, ẹ surround ẹ. Gbogbo yín pátápátá ẹ jáde. Mo dúpẹ́, inú mi dùn sí yín pé ẹ ṣerú ẹ o. Ṣùgbọ́n nǹkan tí ó wá kàn wá ṣẹlẹ̀ báyìí ni pé ọ̀rọ̀ ìjà ìgbára wa náà ó ti wá yí padà. Tẹ́lẹ̀ tọ́ra dá ẹgbẹ́ oríṣiríṣi sílẹ̀, àmọ́ ọmọ dá sílẹ̀ bẹ́ẹ̀ ni. Ìdí tá a fi dá sílẹ̀ ni pé tá a bá kóra wa jọ sí ẹgbẹ́ kan ṣoṣo, á easy fún ìjọba Nàìjíríà láti lè attack wa. Tá bá ti pa ẹgbẹ́ yẹn rẹ́, ó ṣòro, á ṣòro láti tún kó ẹgbẹ́ mìíràn jọ. Ìdí ẹ̀yẹn tá a fi decide ní ìbẹ̀rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ lọ dá sílẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní the same purpose. Rivalry díẹ̀díẹ̀ ò lè ṣàìsí, ṣùgbọ́n rivalry wa ò di nǹkan rẹpẹtẹ, kò di nǹkan tá à ń bára jà, tá à ń ṣépè fúnra wa sí. Ìgbà tó dàbí pé a fẹ́ máa máa ṣépè láàárín kan, mo dìde, mo ẹ má jẹ́ àṣẹ gbogbo yín, ẹ dẹ̀ agree pẹ̀lú mi, ẹ dẹ̀ obey nǹkan tí mo sọ, a ò ṣépè mọ́, gbogbo ẹ̀ ń lọ. So ńgbà tí ọmọ mi Dúpẹ́ yìí tó dé, inú mi dùn. Ó ní ká petition kó ké, àwọn ọmọ kan ti ń ṣe petition yẹn lọ́wọ́ lọ́wọ́ kó tó wá. Ẹ jẹ́ ká kúkú kó gbogbo ẹ̀ pọ̀. Á ti kó gbogbo ẹ̀ pọ̀, gbogbo á dẹ̀ ṣe òun, ó máa rúwo yẹn pa dáadáa. Èmi bàbá yín dẹ̀ àti gbogbo yẹn ẹ̀yin yòókù, a dẹ̀ sowọ́pọ̀. Àwọn ọmọ kéékèèké fọ́n káàkiri. Àwọn ọmọ kan pè mí níjọ́ kan láti Burkina Faso. Mo ní kí lẹ̀ ń ṣe ń bẹ̀ lóru ní Burkina Faso? Wọ́n ní àwọn ọ̀rẹ́ wọn, àwọn family wọn wà ní Burkina Faso, wọ́n fẹ́ fa sign petition yẹn. Ìdí ẹ̀, mo ní ìdí ẹ̀ lẹ ṣe lọ sí Burkina Faso? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Bí gbogbo wa ṣe wà ṣe wàhálà nìyẹn. Ọlọ́run nìkan ló lè mọyì owó tá a ná sí di ọ̀rọ̀ 5 million petition yẹn táwa Yorùbá ná nìyẹn. Ọlọ́run nìkan ló lè mọyì owó tá a ná sí di ọ̀rọ̀ 5 million petition yẹn táwa Yorùbá ná, lọ́mọdé lágbà, lóko lómi. Àdúpẹ́ àkójọ. Ṣùgbọ́n láti ìgbà yẹn, ká dẹ̀ jókòó, ká dẹ̀ wá máa sọ̀rọ̀ wa lọ. Ó dẹ̀ wá di wípé mi ò gbúròó Dúpẹ́ o. Mo ránṣẹ́ sí i, mo rán àwọn tó wọ́n máa ní àwọn kan, àwọn tó surround bàbá, àwọn wo ló surround bàbá? Mi ò ní secret group kankan. Gbogbo yín náà ni. Ẹnikẹ́ni tó bá ti step forward, tó bá lóun fẹ́ ṣe, that's part of my team. Kò sí secret group kankan tí mo ní àwọn máa sọ̀rọ̀ pé àwọn tó surround bàbá ni ò jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má máa sọ bẹ́ẹ̀. Tẹ́ bá pàdé ẹni tó ń sọ bẹ́ẹ̀, sọ fún pé kò mọ nǹkan tó ń sọ. Èmi ò ní secret group kankan tí mò ń keep pamọ́ fún yín o. Gbogbo yín lè yàn tèmi pátápátá. This is an open struggle of masses of Yoruba people determined to take their country out of Nigeria, and I'm, as your father, standing solidly behind you. Therefore, I have no secret friend. There is no secret group kankan. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwa di pé kí n gbúrò Dúpẹ́ mi yìí, ẹ bá mi pé Fatai Ògúnrúbidó, bá mi sọ fún pé mo fẹ́ rí Ògúnrúbidó. Try, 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 kò ṣeé ṣe.
Gani Alágbàlá, bá mi sọ fún pé mo fẹ́ rí. Gani Alágbàlá náà tún try títí. Ìgbà tó wá, mo wá pè Sunday fúnra rẹ̀. Sunday o, mo fẹ́ kó sọ fún Onítìrí pé mo fẹ́ rí. Ìdí tí mo ti fi fẹ́ rí ò pọ̀, kì í ṣe nǹkan rẹpẹtẹ kan. Èkíní, ìjà yìí à ń jà, Ọlọ́run bless wa. Mo fẹ́ kó jáde kájọ sọ̀rọ̀. Kí ni àwọn nǹkan tó ń ṣe? Kí ni ọ̀nà tí a fi lè jọ sọwọ́pọ̀? Bá a ṣe jọ sowọ́pọ̀ tá a sọ̀rọ̀ 5 million petition tó di nǹkan ńlá quickly yẹn, is there something that you are doing that I need to I need we, the rest of us need to contribute to? Mo tún fẹ́ èkejì tí mo fi ń pè ní pé èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ táwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Èmi bàbá yín, mò ń káàkiri, mò ń lọ sọ̀rọ̀ sáwọn èèyàn káàkiri ayé. Mo fẹ́ kó mọ ibi tí mo ń bá dé. Mo fẹ́ kó mọ ibi tí mo bá dé. Ẹ gbogbo yín ni mo fẹ́ kẹ́ mọ ibi tí mo bá dé. Àwọn yòókù mọ ibi tí mo bá dé, mo fẹ́ kóun náà mọ̀. In fact, mo fẹ́ kó mọ̀ torí pé òun dàbí leader láàrin wa. Mo fẹ́ kó mọ̀ pé ibi báyìí báyìí la bá dé, so that a lè jọ pòtùpọ̀, a lè jọ kó gbogbo ẹ̀ jọ kó bá yẹ Yorùbá. She never came out to answer me o. So gbà tí mo wá gbọ́ audio kan báyìí tó send láàárọ̀ àná, níbi tó ló ń sọ pé àwọn tí ò láyé, àwọn tí ò yẹ kó láyé, àwọn tó dẹ̀ ń sọ lẹ́ẹ̀mẹ́wàá, lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, lẹ́ọ̀gbọ̀n ọ̀nà ẹlẹ́yìn nípa àwọn tí ó ọmọ mi Dúpẹ́, má ṣe bẹ́ẹ̀, kì í ṣe bá no, no, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bó ṣe dé tá à ń yọ̀ mọ́ ẹ̀yẹn ni kò jẹ́ ká máa yọ̀ mọ́ ẹ̀. Má pín, má pín kínní, má jẹ́ kí kínní pín, má jẹ́ kí àwọn èèyàn wa máa sọ pé ìgbà tó dé ló wá pín. Ọlọ́run ò ní ṣorí tiẹ̀ bẹ́ẹ̀ o. Orí ẹ̀ ò ní ṣorí tó ń pín àgbò, tó ń tú àgbò. Àgbò ni wá o, àgbò làwa Yorùbá. Millions of people, educated or not educated, strong and weak, rich and poor, wise and foolish, gbogbo wa, we are united to liberate our Yoruba nation from Nigeria. God has made you a leader among us. Please come out and play the. Èèyàn kan bá mi sọ̀rọ̀ láàárọ̀, mo ní Dúpẹ́ is just one of my girls, my Yoruba girls tí mo tọ́ Ọlọ́run kó jáde wípé kán lọ máa ja ìjà ìgbàra. You are very dear to your people. You are very dear to me. Má jẹ́ kí anything kó lé ẹ jìnnà sáwọn èèyàn wa o. Kò yẹ kí èébú àbí èpè ọ̀fẹ́ ní Yorùbá máa kó máa jáde lẹ́nu ẹ̀. You are one of our leaders o. Jọ jọ, ọmọ mi, mo bẹ̀ ẹ́ ni o. Tó bá wà nípàdé téèyàn kan bá ń lérí pé àbí tó ń ṣépè, àbí tó ń ṣe, tó ń sọ̀rọ̀ tí ò bákùn gbé, ó yẹ kó lè máa sọ, mo wà bí I'm one of the leaders of this struggle. Kò yẹ kó máa ṣépè lójú mi, kò yẹ kó máa sọ burúkú lójú mi pa any Yorùbá person o. Ìkan náà ni wá, we are one family. That's the way I want you to operate. Mo bẹ̀ ẹ́ o, mo bẹ̀ ẹ́ o. That's how I want you to operate against it and let our people know that we are doing two things together. One is that à ń jà báyìí láti gba country wa jáde kúrò Nàìjíríà. The second thing ni pé à ń prepare ńgbà tá a bá ní pé ìgbà tá a bá ní country wa tán, it will be one of the best countries in the world, and that within a short time we will be one of the most developed countries on earth. Those are the two things we must prepare for now. Therefore, we need our unity. Let us unite. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ti tún wa ká, ti sọ̀sọ́kúsọ síra wa, ti ń ṣe ìwà Nàìjíríà, ìwà wòǹbìà, ìwà irọ́ pípa, irọ́ pípa ńláńláńlá. Ẹ jẹ́ ká mú kúrò láàrin wa. Ẹ jẹ́ ká ní làákàyè. Òótọ́, àwọn Fúlàní ń ṣe ogun against wa. Wọ́n lọ ń pe àwọn marabout, wọ́n rí màlúù mọ́lẹ̀, wọ́n rí dídé èèyàn mọ́lẹ̀, káwa má bàa rí àárín ara wa. Fine, ẹ jẹ́ káwa ní làákàyè.
Tá a bá ní làákàyè, gbogbo oògùn yẹn ò mean anything. Mo fẹ́ bẹ̀ ẹ́ ní Òdúpẹ́, ọmọ mi, jọ. Má jẹ́ kí nǹkan kan ṣe ẹ́ kó má sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ. Má sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ o. Má sọ̀rọ̀ ìbínú sáwọn èèyàn ẹ. Ó lè jẹ́ pé o gbọ́ pé àwọn kan sọ kinní kan nípa ẹ, wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá ẹ náà. Jọ gbọ́ kí n sọ burúkú rí? Jọ gbọ́ kí n dárúkọ burúkú kankan rí sí ọmọ Yorùbá kankan? Bẹ́ẹ̀ náà ló yẹ kí ìwọ náà ṣe o. Ǹjọ́ gbọ́ kí Sunday sọ burúkú sí ẹnì kankan rí? Mo fẹ́ kí ìwọ náà jẹ́ ẹni tí ò kì í sọ burúkú o, ẹni tó jẹ́ pé tó o bá wà nípàdé, ẹ̀rù á máa bàyàn láti sọ burúkú, láti ṣépè. Tó bá wà nípàdé, téèyàn kan bá ń sọ pé òun tún fẹ́ máa sọ burúkú, ó máa ṣépè, sọ fún wípé, "Ah ah, rántí pé mo wà níbí, I'm one of the leaders of this struggle. Therefore, lójú mi, ò lè máa ṣépè fún ọmọ Yorùbá kankan o. All Yorùbá people are our people, and we are united to take our country out of Nigeria and then to build our country into a great country in the world." Dúpẹ́, kú iṣẹ́ o. Mo kí ẹ o. Mo kí gbogbo ẹ̀yin yòókù o. Mo kí gbogbo ọmọdé, àwọn ọmọdé tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n máa wọnú igbó lọ, tí wọ́n máa wọnú igbó lọ pé àwọn ń lọ bá Fúlàní, á kó ìbọn, àwọn á kó àdá, igi, nǹkan nǹkan, wọ́n á lọ kó bá Fúlàní tó ń gbé AK-47 rifle dání nínú igbó. Mi máa wà pẹ̀lú yín o. Mo fẹ́ kí àwa tá a jẹ́ bíi leader ká rántí pé àwọn ọmọ kan nìwọ̀nyẹn o. Ojú wa náà ń wò ó. Therefore, ẹjú wa tán wò yẹn, kò yẹ káwa máa create division láàrin wọn o. Ṣe ló yẹ ká máa unite wọn pọ̀ o. Mo fẹ́ bẹ̀ ọ́, Dúpẹ́ mọ̀ mi, wá join àwọn èèyàn ẹ. They are your people. I don't say necessarily come and join me or anything. No, kò sí arúgbó lèmi, mo ti di, I am ready to stand where I stand. That's where God wants me to stand, so that the Yoruba nation will be liberated in my time. But ara wọn ni ẹ o. I repeat, you are just one of the Yoruba girls. Be one of them o. Come out and be one of them. Unite your people. Work towards the unity of your people. Mo bẹ̀ ẹ́ ni o. Mo fi gbogbo nǹkan tí ó dá láyé mo fi bẹ̀ ẹ́. Ọlọ́run ayé ẹ sí o. Má ṣe pè fún ẹnìkẹ́ni mọ́ o. Irú audio tó ṣe láàárọ̀ àná yẹn, jọ̀ọ́ ọmọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Mo bẹ̀ ẹ́, má ṣe irú ẹ̀ mọ́ o. Mo bẹ̀ ẹ́ ni o. Ọlọ́run ti fún wa ní country wa. Ó kù díẹ̀ ká gbà á o. Ọlọ́run á fún wa ní ọgbọ́n àti òye àti làákàyè láti lè rìn níwájú Ọlọ́run in such a way that nǹkan tó fún wa á lè rí gbà o. Mo dúpẹ́ o. The Yoruba nation is a great nation. We are a great nation in the world. Gbogbo ibi tá a bá lọ làwọn èèyàn ti acknowledge pé these are a decent people. We are a decent people. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wẹ̀ pé a kì í ṣe party. Àwa tá à ń ṣe Yorùbá self determination, a kì í ṣe party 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 táwọn máa máa búra wọn, ká máa ṣèpèlera wọn káàkiri torí pé wọ́n wá ìbò. Àwa ò wá ìbò ní ìdí ọ̀rọ̀ Yorùbá nation self determination, self determination. A wá ìbò nídìí ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ dìbò kankan. Nǹkan ṣoṣo ní gbogbo wa ń wá, ìyẹn ni pé ká get Yorùbá nation out of Nigeria and then build our Yorùbá nation into a great country in the world. That's all. Kò yẹ kí àwa máa máa ṣépè fúnra wa, kò yẹ ká máa máa búra wa. Mo bẹ̀ ẹ́ ní Òdúpẹ́, jọ̀ọ́, be the leader that you were when you arrived. Return to that and be one of our young people who are fighting, who are fighting. Àwọn èèyàn recognize as a leader. Be a leader for them, for all, not just one section. Be a leader for all. Ọlọ́run á fún ẹ ṣe o. Ọlọ́run á fún gbogbo wa ṣe o. Ó dàgbọ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú iṣẹ́ náà o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kékulé ké.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.